Àwọn tó lọ pàǹtí Tọ́pẹ́, Ọlọ́run ló mú wọn. Ṣé mi sọ fún wọn pé kọ́ fowó wọn ralẹ̀? Èmi nínú mi dùn jù. Aṣábíkiri kọ́ ti fídíò Esabod yẹn fún mi. Oye akọ́tẹ̀ má lọ́dún ọkọ kọ́ọ̀tì ẹ̀ sì ti jọ. Wọ́n ló ṣe fídíò, wọ́n ló ṣe ṣóò fún wa, wọ́n ló ya scan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bí.
Ọlọ́yẹ bàjẹ́.
Ó mọ̀ wípé case yẹn dàbí lọ́bẹ̀ tó bá débẹ̀ disgrace o.
Wọ́n disgrace ara wọn. Ṣé pẹ̀lú òye yẹn ìrádúró èrò tó wà ní ẹ̀ àwọn èèyàn tó wá.
Wọ́n bá àdúgbò lè ṣe tó lè.
Ẹ má dárúkọ ẹ, kí ló ń ṣe yín báyìí? Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, wàláì. Ẹ wí báyìí, téèyàn bá gbọ́ tẹnu ẹni yẹn, tó bá tẹ̀ lọ́rọ̀ àwọn social media, wọ́n set ẹni yẹn up ni o. Fúnra wọn náà máa lọ drag ẹ, fúnra wọn náà máa lọ create comment náà máa fi lọ drag ẹ o. Mo mọ nǹkan tí mo ń ṣe fúnra ra mi, orí pé mo fẹ́ yọ ọwọ́ mi. Wọ́n bá fẹ́ lọ destroy career ẹni ẹlẹ́ni kan lọ destroy. Àrípọ́n tí ń wá fẹ́ nìyẹn tipẹ́, ẹ̀rípọ́n tí attack ẹ̀ tipẹ́tipẹ́, little things náà ń wá. So tó wọ́n fẹ́ lọ destroy ẹni, ẹ jẹ́ kó lọ dá destroy ẹ̀. Ẹ má ẹ̀kọ́ bọ́ wọ Lizzy ń bẹ́ o. Ó sì yẹn, mo mọ nǹkan tí mo sọ o. Ọlọ́gbọ́n ló lè yé o. Ìwọ tó gbowó iṣẹ́ tó débì kan tó bọ́lẹ̀, ayé ò ní mú wa o, kì í ṣojú lásán o. Àwọn tó dẹ̀ gbó lọ́wọ́ wọn, àwọn tó mọ̀ ní o. O mọ bọ́n ṣe tán lé ayé o, o mọ connection tán ní o. Ayé ò ní mú wa o. There are times gbogbo èyí tí Aṣabikiri ń ṣe yẹn ń sìn, òun ṣèmi ló mọ̀ kí o, ẹni ẹ ló mọ̀ kí o. Ó dojú alẹ́ kó ní súyà tó mọ̀ pẹ̀lú ní láńtà o. Kì í ṣe gbogbo èèyàn tí mò ń ṣaṣọ fún lọ́rẹ́ mi o. Irú ọjà tí mò ń tà, ọjà ọ̀tá ni o. Kọ́ tó wọ́dà, wọ́n ti rí lára ẹ̀, wọ́n ti envy ẹ̀, sọ ọ̀tá ni wọ́n. Wọ́n dèdè wọn làwọn fẹ́ rà, ó dẹ̀ gbọ́dọ̀ tà pẹ̀lú tẹríba. Ó gbọ́dọ̀ yẹ kí ni? Ó gbọ́dọ̀ tà.
Pẹ̀lú tẹríba.
Ẹni yẹn ti wọ ọwọ́ rẹ dí o, ẹni yẹn ti wọ one chance o. Ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀ o. Àwọn tó lè kó adúrú owó yẹn fún, tó dẹ̀ wọ bí tí ò bọ́lẹ̀, ó gófa o. Àdúrà lè máa fi rántí Tọ́pẹ́ lọ́wọ́ o. Ìgbà míì wà, ẹlòmíì nídìí àdúrà o, ó gófa o. Ṣe rí, ẹ má jẹ́ ká fi emotions wo nǹkan gbà mí o. Kì í ṣojú lásán o. Ó di ẹni tó drive látàbàmàdé sànyà, ẹni tó sanwó fún, àbí wọn sọ fún ẹni yẹn, even tó bá sọ fún ẹni yẹn pé à ẹni tóun lọ ṣiṣẹ́ fún rẹ̀, tó bá sọ fún wọn nígbà tó dé bí wọ́n ti rí, ó yẹ kó pé wọ́n kan èmi kan, àbúrò mi wá, mi lè kọrin fẹ́mi yìí o, ẹ ra gbowó yín. Ó jẹ́ pé ní ẹ máa drag àjòkó sínú mọ́tò for very long time, ebi wọ́n wá lé wọn jáde o. Wọ́n padà lé wọn jáde ni o, wọ́n lé wọn jáde ń bí ni o.
Ó ṣe máa jẹ́ ènìyàn wá lé wọn jáde.
You don't understand? Àwọn tó dẹ̀ parí pọ̀, àwọn tó pa orí pọ̀ tó lé wọn jáde, wọ́n ṣe èèyàn kékeré nínú ayé o. Ayé ò ní mú wa o.
Àmì o.
You don't understand? Lizzy Anjorin mentor said, "Omo, this woman too carry grace." Ah, èmi Mùsùlùmí ni mí. Mùsùlùmí tí wọ́n fẹ́ gbéyàn wá gan, I prefer a Muslim over and over. I love her, I love her, I respect her. I love her music. I play her music a lot. But I'm a Muslim. If you want to honor me, you honor me with a Muslim musician. And the person must be our fan, not a random person. Àǹtí yẹn ti bọ́ sọ́wọ́ rẹ̀ dí o. Gbogbo ìtẹ́ni táṣàbí kiri ń ṣe yẹn fún mi, fídíò ẹjọ́ ẹ ti pọ̀ jù fún mi. Fídíò nǹkan tẹ́sábọ̀dù ṣe nísinsìnyí. You don't Understand? Ayé ò ní mú wa o, ayé ò ní mú wa o. Mo mọ tí mo ṣe látàárọ̀ o. Èèyàn onítara tèmi ṣubú o. Ẹni tó ti tó ṣẹ́ sílẹ̀ fún ìṣubú onígbára tèmi kọjá o. Mo mọ tí mo ṣe o. Ó ṣe gbogbo ìjà ni wọ́n máa ń jà o. Kò kí ṣe gbogbo ọ̀tá ni wọ́n máa ń bá jà o. Gbogbo nǹkan lé ayé yìí ní táìmì o. Ibi tẹ́ ti máa mọ̀ pé kò ń ṣojú lásán. Ẹ̀rí Esabod tó bẹ́ jáde, Esabod ti ṣe show sí, wọ́n ti ṣe calling show. Àwọn tó gbé dá nínú ayé, àwọn lọ́lá ayé, wọ́n jẹ́ ọ̀tá àwọn Esabod yẹn, automatically wọ́n ti dọ̀ ọ̀tá àǹtí yẹn o. Àwọn tó gbé dání nínú ayé, àwọn lọ́lá nínú ayé, tọrọ máa team wọn papọ̀ ni, lánàá jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ayé deep, ayé le. Tẹ bá mọ game tí mò ń gbá látàárọ̀ láti save àǹtí yẹn, mistake tó ṣe yẹn, ah, Ọlọ́run rà níyàn mi sí. Kò ń ṣe gbogbo ọ̀tá ló máa tì síta. Ọ̀tá mi ò gbọ́dọ̀ save ẹ̀. Ah, ó máa àwọn tó ń gbé ní last year, àwọn tó ń gbé ìṣó kiri, àwọn onítíátà tó ń gbé ìṣó kiri, ìgbà tó gbé fíìmù jáde, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ mo ń béèrè, àwọn onítíátà tó ń gbé ìṣó kiri last year, tó gbé fíìmù jáde ní late last year stroke this year, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n jẹ gbèsè tán jẹrí. Ibẹ̀ ló ti máa mọ̀ pé àwọn aláyé wà lẹ́yìn, àwọn kan ń wò, àwọn tó ní ilé ayé, àwọn tó dìtàmí ayé, wọ́n ń wò, they are watching the game. Mo sọ fún yín pé wọ́n fẹ́ wo àwọn tó ń sponsor àwọn Esabod yẹn. Kò lè yẹ yín, ó dì pé máa ní gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n fẹ́ wo àwọn tó fẹ́ identify pẹ̀lú àwọn Gistlover yẹn, wọ́n fẹ́ wò wọ́n. People are watching. Ẹ rí àwọn issues kan tí mo ní recently, police station ìgbà wo Ìlọrin, Ìlọrin yẹn ṣú wọn lójú náà.
Yes, ma'am.
Bàbá lọ ṣe máa gbé wọn kúrò lódìdí Èkó lọ sí.
No, yẹn àtẹ̀tí settle yẹn, yẹn ti lọ, but èmi sọ̀rọ̀ impact àwọn Esabod ní case Ìlọrin. Ojú wọn ṣú, kò yé wọn. Ibẹ̀ náà ti máa mọ̀ pé the world are watching, àwọn tó ga nínú ayé are watching. You don't get? Hello sir, ṣé kí n gbé yín sí speaker, sir? Ẹ sir, ṣé kí n gbé yín sí speaker? Ẹ má bínú. Ẹ ṣé sir, mo wọ̀ live. Ẹ wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Ẹ sir, ẹ ya Warriors, bàbá Warriors fẹ́ kí yín ò mú bọ̀. Ó yẹ kí wọ́n ń gbọ́ yín.
Hello to all warriors o.
Good evening, sir.
I greet all warriors o.
Thank you, sir.
We are with you, sir.
Alhaja Lizzy Anjorin is a grace, eh? And it is the grace that built the house. And thank God that gives all the resources necessary to design and build a future that aligns with God's purpose for Lizzy Anjorin. He is blessed with a mother with teachings that provides a treasure trove of inspiration
Oh, yes.
Ẹ pa fáànù ẹ fún mi.
to establish and empower. She is blessed with a husband who is a pillar of support and relational needs. Yèyé Mesho is blessed with supportive and positive fan base that appreciate and encourage her work endeavors. Alhaja Chief Mrs. Anjorin is blessed with loyal customers, enhancing brand reputations and driving business growth. What more can one ask for? We are Oliver Twist. We shall continue to ask for more.
Amen.
Happy birthday, Yèyé Mesho. Long life and prosperity.
Thank you very much,
Thank you, Daddy.
All warriors worldwide.
Yes, We love you.
sir.
We love you too, Daddy.
Ẹ̀rù pé àwọn Kwara State ò gbọ́n ni. Ẹ̀rù pé Kwara State ò gbọ́n ni. Please stop with that. Ẹ̀rù pé àwọn Kwara State ò gbọ́n ni. Wọ́n mọ̀ pé irú ẹjọ́ ẹ má fi bíbá ẹ ṣe, because the world are watching, the whole world are watching. You don't understand? Ẹ wo àwọn onítíátà tó ń gbé ṣòkìrì tán láwọn jọ ń ṣe nígbà tó máa jẹ gbèsè, gbogbo máa jẹ gbèsè léra wọn léra wọn, táburú máa kọlù wọn lọ́tún lọ́sì, ṣọ́n rí wa mú sí, ṣọ́n rí wa lọ́rùn ọwọ́ mú sí, wọn ò lè dá tiwa sí. Ìtorí ẹ̀ ni greatest mistake ni wípé àwọn blackmailers tó bá ti fẹ́ mú yàn, ara èèyàn kan náà máa gbà kọjá. Ó gbọ́dọ̀ ṣe ọpọlọ ẹ̀. Ìwọ́n tó fẹ́ gba ara ẹ̀ kọjá yẹn, ọpọlọ ló máa ta o. Máníjà dà kó bá mi gbé kíní ọwọ́ ẹ̀ bá mi pọlá, ọpọlọ ló máa ta o, torí by the time tó bá finish pẹ̀lẹ́ nìyẹn, wọ́n máa fi kó ẹ lọ́rùn. Ó ti ah, ẹ ṣáà yẹ kẹ́ everybody wọ́n máa lọ. Èmi ni wípé mo ti wọ́n wọn. You don't understand? I'm made. Ẹ fowó yín raṣọ, ẹ ra nǹkan lọ́wọ́ mi, ẹ rajà lọ́wọ́ mi. Ẹ má fún mi ní free money, ẹ má fún mi ní free gift. I'm a Muslim. Torí pé mo máa ń listen sórí wọn, ìyẹn ò mí pé kán jẹ́ fan wa. She's my good sister, her husband is my very good uncle, but that does not mean she's our fan. There is difference between relationship and fan. Some people will have relationship with you, but they are not your fan. A ní àwọn èèyàn tó ti kọrin fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. A ní àwọn èèyàn tí wọ́n wà proud to be seen with us. We can share this money for them. You don't understand? Ṣé àwọn tí irú eléyìí sì tó sọ wípé illiterate la wà, ẹni tí òróró jẹun, ṣé táwọn bá wà educated, ṣé kò ẹ̀kan ṣoríire? Ṣé kò ẹ̀kan jẹyàn?
Irú àwọn ọlọ́mọ abẹ́rẹ́ 2K ọjà lórí
No, àwọn àti ẹ̀mọ́ àwọn tó sá sábẹ̀ tó ń ṣe gbogbo òṣì yẹn, àwọn tó fi pé òṣè bẹ́ẹ̀ dé irú aṣa bikini sì ó jókòó, ó ní Tọ́pẹ́ Àlàbí ò bọ́lẹ̀ nínú mọ́tò. Achievement Esabod nìyẹn nínú ọdún yìí. Achievement ẹ̀ nìyẹn. Achievement tèmi ni pé mo rí yín, mo yọ̀. Achievement ni pé mo dúró re. Achievement ni pé bọ́tà ṣe gbógun tó, mo survive.
Ẹ sí níbi tẹ wà last year.
God bless you. Mi ní wẹ́ẹ̀tì.
Nǹkan tó
Achievement ti tiẹ̀ ni pé Tọ́pẹ́ Àlàbí, bí Tọ́pẹ́ Àlàbí ò ṣe bọ́lẹ̀ nínú mọ́tò yẹn, achievement Esabod nìyẹn. Ó sì wá gbàgbé pé achievement òun yẹn, ó sì ń bọ̀ wá bounce back lórí àǹtí Tọ́pẹ́. Is a graduate tí ó lè má jẹ́ ni. Is a graduate, ó ń bọ̀ wá bounce back. Achievement ti tiẹ̀ nìyẹn. Òun ò kọ́ ohun tí àǹtí Tọ́pẹ́ máa go through. No understand? Èmi ò lè fowó tèmi pè wọ́n, mi ò lè pàǹtí Tọ́pẹ́ láyé. Ó dáa, kí ni mo fẹ́ pè wọ́n fún? Kí ni mo nídìí wọn fún? Sister mi ni. I would rather invite her as a sister, not as a musician.
Too much fame.
Eh?
Yeah.
Why do I? And ṣé mo nídìí wọn nísìnyí? No. Ṣé kí ni mò ń ṣe? Birthday, ṣé birthday jẹ́ nǹkan tó yẹ kéèyàn celebrate ni láàrin mi àti yín?
Àwọn Tí birthday gan.
Láàrin mi àti yín. Birthday deep.
Gbogbo kéèkì tá a bá gbé wá gan, ṣe mọ́ máa tún wọ́n ha.
Máa lọ ra ni.
Oúnjẹ gan, everything máa lọ ra ni.
Ẹgbẹ́ fẹ́ fún lẹ́yìn tí mo lọ ra ni.
Dáná sí, àwọn tún ṣe oúnjẹ mọ́.
You don't understand? Kókó ni wípé birthday shoot mi ọdún yìí, birthday shoot mi ọdún yìí.
Mi gan wo gan, mo ní gbogbo ẹ̀ ló ń sparkle báyìí.
Ìjọ
Ó pẹ́ pẹ́ pẹ́.
Mi ò fẹ́ kí sá ló gbà, mi ò fẹ́ lẹ̀kẹ́ oníke ṣe photoshoot, mi ò sínú ẹ̀wọ̀n.
Bọ́ọ̀sì ẹ̀ lásán.
Mi ò sínú sàárè.
Èyí tó tẹ̀ dùn mí jù, tó dùn mọ́ mi jù mú ní pé ẹ̀ sí níbi tẹ̀ wá last year.
Mo tó dẹ̀ wàhálẹ̀ lọ́dún yìí ti pọ̀. Ìjó e plenty, and this year I look more beautiful.
Honestly, you look more younger than
Ageless.
Ìyá ò fẹ́ dàgbà rárá.
Ageless.
Wọ́n sọ pé alájà àti 25 gan, ṣé ó máa believe?
Ìjó mo fẹ́ gbọ́ show yẹn. Tí n bá gbọ́ show yẹn, mi ní láìkẹ́. Ẹ bá mi pe ọlá. Mo fẹ́ gbọ́ show yẹn, mo fẹ́ analyse, mo fẹ́ gbọ́. Ẹ mọ̀ pé iṣẹ́ tèmi pé kí n analyse.
Analysis tèmi bó bá dẹ̀ ṣe lọ ni.
Èyí lẹ́ tú gbogbo àṣírí wọn.
Ah.
Fẹ́fẹ́.
Àwọn máa tú àṣírí wọn. Èyí tó wá bí mi nú jù, èyí tó bí mi nú jù ní ti wá bá ń gbé fídíò ẹ̀ fún mi, fídíò ẹ̀ wá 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 wá.
Mo screen record ni mà.
Ìwọ̀nba tó ti rí.
Voice Esabod màmá sọ tí ò nulẹ̀.
Kó ṣò bá ń gbé wá tí ẹ gbé wá wá play ẹ̀ fún mi direct, máa bọ̀ gbé wá wá play ẹ̀ fún mi bí. Thank you, Bella Kiddies. Àwọn èèyàn make me happy lẹ́nìí, àwọn èèyàn make me happy gan. Oh. Mo ti sọ fún yín, ayé ò ní ṣọ́ wa mú, ayé ò ní ṣọ́ wa mú. Kò sí nǹkan tó affect àwọn èèyàn tó. Play ẹ̀, play ẹ̀ kí n máa gbọ́, play ẹ̀ kí n máa gbọ́. Ṣe rí sí pé mò ń cover ẹgbẹ́ mo yẹn ń cover tó máa ṣe analyse show Esabod àbí àní a máa analyse. Ṣé ẹ̀ kìíní ẹ̀ fún mi káwo lóbi tó ti bẹ̀rẹ̀. Mo ń gbọ́ speaker dà, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, lọ gbé speaker wá, jẹ́ ń gbọ́.
Because ó ti rí àwọn calibre of people ní ìlú mi ní Ireland, ní Dublin, ó rérò rẹpẹtẹ gbàláṣọ fún pẹláṣọ òkè. Gbàláṣọ fún pẹláṣọ òkè. Ah, bàbá tó ń wòye pé tó ń kóṣù lọ ilé àníṣe òun máa kọrin fún Way Nation lọ ní o. Kí lẹ wá ń blame Tọ́pẹ́ Àlàbí fún? Àwọn olórí máa ń béèrè calibre. Nígbà Tọ́pẹ́ Àlàbí tẹ́ ẹ sanwó fún un tó rò pé orúkọ yẹn tóbi lóòótọ́, torí pé orúkọ yẹn tóbi lóòótọ́, ìgbà ẹ tó gánú ayé tó ní kó mọ president, ó mọ IGP, ó mọ DGP, ó mọ ọ̀gá ọlọ́pàá, ó mọ AIG, ó mọ attorney general, tó mọ̀ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí mọ̀ gba owó lọ́wọ́ àwọn.
Ok, àǹtí Tọ́pẹ́ Àlàbí máa ń wojú kọrin fún àwọn èèyàn. Àwa ò mọ̀, àwa ò mọ̀. Ok, calibre làǹtí Tọ́pẹ́ Àlàbí máa fi ń gbowó. Ah, èèyà abẹ́ẹ̀dẹ̀ ríṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé mo sọ fún yín tá bá play video Esabod sí pé gbogbo ẹ̀ máa níyanjú. Wonderful. Abẹ́ẹ̀dẹ̀ ríṣẹ́ Ọlọ́run. So calibre làǹtí Tọ́pẹ́ Àlàbí fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, kì í ṣe ní àwọn person. Wonderful. Àǹtí Tọ́pẹ́ ti lọ gan nìyẹn o. Ah ah, àǹtí Tọ́pẹ́ ti travel gan ni. Ṣé báyà àwọn gospel music ṣá máa ń wojú èèyàn gbowó ni? Ṣẹ́yìn ò ń gbọ́ràn ni? Èèyàn sọ wípé ńgbà táǹtí Tọ́pẹ́ Àlàbí débí, ó rí pé àwọn tó wà ń bí ò jẹ́ kankan. Esabod ló sọ, ó mò ń play. Ẹ bá mi pa bírun ẹ kó bá ń gbé speaker bí sọ fún pé ṣòyí máa dùn. Ẹni pé mi kúkú ń cover, àwa ò mọ. Títí Julius ó post èmi ní àǹtọ́pẹ́ ẹ. Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ah, bẹ́ẹ̀ mi dùn pa. Ah, ẹ bá mi ní kí wọ́n bá mi speaker wà nínú room tó wà níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀rí room kékeré kan bẹ̀rẹ̀. Ah, ẹni tó fi pò ṣe photoshoot àdó tó sì gist lover ìyẹn wà lábẹ́lẹ̀. Ah, hey, tẹ́gbọ́n máa ń wojú, èmi ò mọ. Èmi ò sọ wípé ṣòyí máa dùn, mi sọ wípé ṣòyí máa dùn. Jẹ́ agbọ́ dáadáa kákọ̀ gbọ́ ni Esabod ló sọ̀rọ̀. Ta ló ń jẹ́ gorí p kíní kan?
Àwọn tó ń wọlé.
Ok, mo kọ́ a ó máa pè é padà.
Ọ̀rẹ́ jẹ́
Send link ẹ̀ sí mi, send link ẹ̀ sí mi. Ẹ oye oye o ṣe, send link ẹ̀ sí mi. Ah, ó dùn gan o. Àti Tọ́pẹ́ Àlàbí ti lọ gan o. Hey, bá mi gbé kíní síbí, bá mi gbé kíní síbí. Ó ga gan o. Bẹ́ẹ̀ di ọdún yìí dùn.
Ẹ rí pé mo fine gan, ó fine gan, ó fine gan. Ah, ó yá, sáré send link ẹ̀. Níbo ló ti bẹ̀rẹ̀? Ṣé bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀? Ẹ Àǹkárá ìbẹ̀rẹ̀ pẹpẹ ló ti bẹ̀rẹ̀. I think they call Tọ́pẹ́ Àlàbí for phone. Àwọn òsínwó people yẹn kọ́ ní. Who is Tọ́pẹ́ Àlàbí? She is my sister. Ah, ṣó yìí máa dùn o. Ṣó yìí máa dùn o. Ṣó ti bẹ̀rẹ̀? Your birthday photoshoot alone swept their feet. Ah, ṣó yìí máa dùn. Ok, mo ń bọ̀. Ṣe rí ń sin àrẹ̀fẹ́ ṣe ṣó? Ẹ rí ń sin àbá fẹ́ ṣe ṣó, àfẹ́ ṣe ṣó. Oh God. Ah, my. Mo ló ti bẹ̀rẹ̀, ṣé òun rèé? Ilé èkó sí lọ́jọ́ máníjà mi ò rí o. Ok, mo ń bọ̀. Mo ń bọ̀. Ó dẹ̀ máa wá dùn o. Nǹkan tó bá sọ náà la máa explain.
Ṣinpinṣin kò.
Àwọn warriors lórí pẹ́ńṣẹ̀pẹ́ńṣẹ̀.
Láwọn tó ń máa jọ wà bẹ̀, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò jẹun kánú, àwọn "I have three children, donate the datas." Ní yàrá ní driver fún mi ní 350 bẹ́ẹ̀.
Tani ni ó kọ kí ní anífowó ṣe kẹ́mi ó ní lólè. Àwọn kan tiẹ̀ ń kọ́ wọ́n lé wé nation ni. Àwọn kan sọ wípé ẹ lọ wọ́n kọ́ mẹ́tì lọ́nà ó lè mú. Ọmọ mi Òṣùpá olóòlù máa kọrin pẹ̀lú olórin kan náà ìkọ́sọ́mọ̀ pé òun ló gbà ó di àjáyé àti pé èmi tí mo ṣí náà ìlú òyìnbó fún padà ní lẹ́yìn tó ti bá ní for over 5 years tó competition tí ó lè wọ̀ ìlú òyìnbó, ó lórí tèmi báyìí nìkan là ní tó bá gba visa Ireland.
Ẹja gbádùn ṣe.
Ó bá lè bá àkọni ní Dallas o, èyí ló máa kọrin fún yín o. Ẹni bá tẹ́ bá fẹ́ ṣe fẹ́ ṣe ní àbúrò mi fọkàn balẹ̀ ìlànà ìgbẹ́rù fẹ́ fún ara wọn kàkà tó bá fẹ́ ṣe 65 àjẹkọ̀ gbọ́. Ṣé nígbà because ó ti rí àwọn calibre of people ní ìlú mi.
Ẹ máa gbọ́, ah, èèyàn ń sọ ìdí tí àǹtí Tọ́pẹ́ ò ṣe kọrin.
Àwọn pẹ̀lú yín mà.
Mo sọ fún yín pé ẹ jẹ́ ká máa gbọ́ that side, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ́nà méjì.
A lè yé wa dáadáa.
Ẹ máa fara balẹ̀.
Pẹ́ pàláṣọ fún pẹ̀láṣọ òkè. Ah, bàbá tó wò wípé tó ń kóṣù lọ ní àníṣe òun máa kọrin tó wé nation lọ ní o. Kí ẹ wá ń bẹ̀rù nǹkan Tọ́pẹ́ Àlàbí fún? Àwọn olórí máa ń béèrè calibre. Nígbà Tọ́pẹ́ Àlàbí tẹ́ ẹ sanwó fún tó rò pé orúkọ yẹn tóbi lóòótọ́, torí pé orúkọ yẹn tóbi lóòótọ́ wípé à ètò gánú ayé tó ní kó mọ president, ó mọ IGP, ó mọ DGP, ó mọ ọ̀gá ọlọ́pàá, ó mọ AIG, ó mọ attorney general, nítorí náà jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí náà gba owó lọ́wọ́ àwọn ìdìbò òyìnbó tó fún ní o.
Ò ṣe orí kò tí ń sọ ìdí táǹtí Tọ́pẹ́ ṣe kúrò níbí sìn, àwa ò kúkú mọ̀. Ẹ ṣáà máa gbọ́. Ah, ó ń sọ̀rọ̀ fún wa ọ̀pọ̀lọpọ̀ àti mọ̀dí tí àǹtí Tọ́pẹ́ ṣe kúrò níbí. À ń gbádùn ẹ lọ. Ẹ jọba ń pe mánéjà, ẹ fún mi lórí chájà pẹ̀jọ.
Wọ́n dẹ̀ lówó tó fún Tọ́pẹ́ Àlàbí pé kó kàn sí appearance tí bíbí sọ pé millions of naira, owó tó níyà yẹn gba ₦350,000.
Ah.
Just
Àti Tọ́pẹ́ Àlàbí gan cheap bẹ́ẹ̀ yẹn, ₦350,000 ìyẹn lé o, ₦350,000. Àti Tọ́pẹ́ Àlàbí cheap bẹ́ẹ̀ yẹn, àwọn òkúkú mọ̀ kankan. Ó yá, continue kó máa sọ fún wa lọ. Ó yá, à ń gbádùn ẹ̀.
A second appearance, ₦350,000. Ó ti rò pé tó bá dé bẹ́ẹ̀, ó máa bá DGP, ó máa bá president, ó máa bá Sanwó-Olú.
As a gospel musician, ṣé nǹkan tẹ́ sọ Christianity dèrè Esabod ẹ̀ẹ́ sọ ẹ máa ń wojú bọ́ọ̀lẹ̀ ni kẹ́ tó lọ kọrin? Ẹ kú ní bínú sí wa. Ọlọ́run á ń ṣèrànlọ́wọ́ fún Ọlọ́run á gbé àwa náà lọ́wọ́ sókè, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mú gbọ́.
Ẹ̀yin tèmi, òfófó yìí náà ni èyí tó ń investigate níbẹ̀ pé nìyẹn àtàwọn ní 350 ni. Nígbà tí Lizzy máa sọ, ó ní millions of naira làwọn gbé fún Tọ́pẹ́ Àlàbí.
Èmi ò má bínú, èmi ò mọ̀ pé 350.
Millions of naira.
Èmi ò mọ̀ pé 350 ni, wàláì.
Gba 350. Bíbí ògùn gba 350. Bí èsì gan tó.
Ee, mo ń gbọ́, mo ń gbọ́, ẹ máa gbọ́.
Mo ní bàbá ó bá gbé ààrẹ náà o, ikókó lọ ṣe 5 minutes jingle, ló gbé posh bus funfun lọ.
Ẹ̀ẹ́, so 5 minute jingle náà gba 350 fún. Ó pè ọ́ pé Porsche lọ, Porsche mọ́tò, ok, ń gbọ́.
Nígbà yà débẹ̀ tó ráwọn wọ̀wọ́, tó rí pé kò gbé kan, tó rí pé kò gbé kan, ìró bàbú bàbú.
Ìyẹn lè.
Tó bá làbí bá takú lóhùn sọ̀kalẹ̀ nínú mọ́tò. Ẹ̀ ó lẹ́sẹ̀ táwọn ọ̀wọ́ ṣe ń pè lólè.
Ìwọ tó ń sọ̀rọ̀ nsìn, few days ago ló ṣe bẹ́ẹ̀ díẹ̀ pé pò ló dé sórí, kò rówó ra léèsì ṣe bẹ́ẹ̀ dè rí o.
Bẹ́ẹ̀ ló lẹ̀ pé ní kí.
Lóko ilẹ̀kẹ̀ oníke yẹn dùn yìí ni ó wàá mú handbag, ó so mọ́rùn láì ṣàjá, ó wá dé pò sórí. Ẹni tó ń sọ̀rọ̀, ẹjá máa gbọ́ ọ̀rọ̀ àti Tọ́pẹ́ Àlàbí ló kàn mí. Èmi fẹ́ mọ reason lọ́yẹ kúrò níbí.
Àwọn kan tiẹ̀ ń kọ́, wọ́n lé wé nation ni. Àwọn kan sọ wípé Ẹ̀rọ kọ́ méjì lọ́dọ̀ ó lè tó bàtà lọ́jọ́ ẹ̀yìn ẹ̀.
Mount Zion.
Làwọn kan bá sọ wípé
Lórí burúkú, àwáyé má ṣe rere, aṣàbíkiri kòróre ṣàrí, ibi ló máa ń ṣàkiri látijọ́ tó ti bí òun ni bàbá ẹ̀ ṣe tì mọ́nu ọgbà ẹlẹ́dẹ̀. Starboy tó dún ọmọ ẹ̀ ńdòkúdò tó yọlé ọmọ ẹ̀ síta, ojoojúmọ́ nìyẹn ń bojú anna jẹ, kò rọ́rọ̀ sọ. Eléyìí tí ò níṣẹ́ lápá, kò kàwé rí, kò kọ́ṣẹ́ ọwọ́ rí, eléyìí tó ń lu jìbìtì kiri, eléyìí àwáyé má ṣe rere yìí.
Ó mọ̀ mọ̀ gbowó ni, because ní venue yẹn gangan ni Tọ́pẹ́ ti dá 350 padà o nínú bọ́ọ̀sì.
Ok, ó mọ̀ọ́mọ̀ gbowó ni. Now you are talking. So àti Tọ́pẹ́ Àlàbí mọ̀ọ́mọ̀ gbowó ni, venue gangan gan náà ti dá 350 padà. Ok, mo gbọ́.
Ètò wa kò kú mẹ́ ẹgbẹ́ tó ń dáwó padà sódà pẹ̀pẹ̀ yẹn tí wọ́n pàpà bù náà, ẹ tí wọ́n pàpà bù náà, èbí ọ̀gá yín sọ nínú ṣáàtì tó ṣe pé ẹ adúpẹ́ kó dówó padà millions of naira ti ń gbìn. Ah, ẹ gbà, ẹgbẹ́ aláyọ̀, ẹgbẹ́ abẹ́tò, ẹgbẹ́ òye, ó kù kẹta fẹ́ wọlé lé wọn báyìí ní Tọ́pẹ́ bá takú sínú mọ́tò.
Ṣe rí gbá ẹ̀ṣá bí kiri ni yẹ̀yẹ́ lòun máa ń wò kiri, kò kọ́lé, kò ra mọ́tò, kò ṣoríire, gbogbo ọmọ ti ṣánkú mọ́ lójú, kò jẹ́ èèyàn nú ayé. Yẹ̀yẹ́ ló máa ń ṣàkiri, aburú ló máa ń ṣàkiri. Àwọn tó dẹ̀ sọ lórúkọ aṣàbíkiri, ó wá ṣọ̀tì orúkọ olóhùn àṣàbí. Meanwhile, aṣàbíkiri lórúkọ ẹ̀. Kí ìyá àti bàbá tó lè wòyàn kó tó lè sọ̀yàn ní aṣàbíkiri, aburú tó máa ń ṣàkiri nìyẹn. Tọ́pẹ́ Àlàbí lọ ibì kan, ó bọ́ lẹ́nu mọ́tò, ó gba 350. Ìyẹn ló fẹ́ dóúnjẹ fèmí. Kò kàwé, kò kọ́ṣẹ́ ọwọ́, kò fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣe nǹkan rí, kò fọ̀sán wáṣẹ́ ṣe, ọjọ́ alẹ́ ti dìdàkudà, ó falẹ́ ráre. Ẹgbọ́n tó sọ pé ó tún ṣìkù kan, òun máa ń ṣàbí kiri ni, òun máa ń ṣàbí kiri. Ẹgbọ́n ní ó ló tún ṣìkù kan, Táwọn ń retí yẹ̀yẹ́ lòun máa ń retí kiri. Òun ò bá wọn, kò bẹ́gbẹ́ pé rí. Ṣé wàá àwọn tó ń lísìn sí, kò sí kankan nu wọn tí ò sọ nǹkan nù. Ègún ti wà lórí eléyìí, èpè ti wà lórí ẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí, n tó affect gbogbo ọmọ tó jáde lára ẹ̀ nìyẹn, n tó affect ìgbésí ayé ẹ̀ nìyẹn. Tọ́pẹ́ Àlàbí lọ́bì kan, ó bọ́ lẹ́nu mọ́tò, kò bọ́ lẹ́nu mọ́tò. Ṣé mi àkówó tèmi rání? Ṣé máa pè àǹtí Tọ́pẹ́? Sister mi nìyà. They paid her in millions. Owó tó san fún àǹtí Tọ́pẹ́ kan ló ń bí mi nínú. If you have such money, deposit fún mi, wá ra ilẹ̀, mátàjò gbé sájò. Spend your money. Tó bá jẹ́ pé ó wá wùn ìpẹ́ fẹ́ give out, ẹ jẹ́ ká kó yẹn lọ sọ́dọ̀ àwọn motherless, ẹ já kó lọ sí hospital. Lady kan, ₦500,000 péré lónìí tó fi kú toyúntoyún. Irú ẹ̀ wà bẹ́ẹ̀ ní general hospital. Èmi máa kú láàárọ̀ ọ̀la, èmi máa kú lálẹ́, tó jẹ́ wípé ₦100,000 wá lè save wọn. Kí láǹtí Tọ́pẹ́ fẹ́ kọ fún mi? Kí ló fẹ́ sọ? Best of àǹtí Tọ́pẹ́ Àlàbí inú àwọn album wọn ni èyí tó bá dẹ̀ wù mí. Èmi ò ń kẹ́gbẹ́. I don't copy. Bringing àǹtí Tọ́pẹ́ Àlàbí here is a copy. Why can't we do something unique, something nice? Why can't we be unique in our own way? The least thing tí màá ṣe is kí n lọ fowó mi polórí pé mo fẹ́ ṣe bẹ́ẹ̀ di ẹ wá kọ, ẹ wá jí mi láàárọ̀. Jí mi fún kíni? Ṣé mo kú lẹ́yìn fẹ́ jí mi ni àbí mo ṣàìsàn? You don't understand? It's copy. Some people has done it before. We don't want it. I'm a pace setter. I'm happy that Àǹtí Tọ́pẹ́ Àlàbí jẹ ojú yín. I'm happy mojú yín bó. Next time, you will always follow my advice. Yes, we have money, we are okay. Let's spend our money wisely. That money is huge, it's in millions. She was paid 3.5 million. That 3.5 million, ẹ mọ èèyàn tó máa gbé kúrò ní general hospital ni. She said she's not coming. Àwọn tèmi tó dẹ̀ wá ń bíbáyìí náà sọ wípé wọn gbọ́dọ̀ bọ́lẹ̀. Ẹni tó dẹ̀ pàṣẹ pé wọn gbọ́dọ̀ bọ́lẹ̀ ni yòó kí ń bínú. We don't need her. She's our sister. Why do we need her? Copy copy nìyẹn náà. Òun ni wọ́n sábọ̀dún sọ́nsìn pé ìgbà tó ń rí àwọn èèyàn pálákìsà ni wọ́n. Why do I expect such person in my place? You don't understand? Mo ń ṣiṣẹ́ owó. Àwọn mẹ́rin ló dẹ̀ ló gbé owó yẹn sílẹ̀, 3.5 million, kákọ̀ fi ṣe ìtọrẹ àánú lèmi, ká gbede general hospital. 3.5 million, ṣe mọ́ tó máa dá padà sí àkáǹtì mi. You don't understand? 3.5 million kan deposit ẹ̀ fún mi each. Alájà mo fẹ́ ra California Paradise City, ẹgbàá 1 million mẹ́ta, 500,000 kan ṣọ́rọ̀ ra wọn pín ní all the way from America. Wọ́n ṣiṣẹ́ nínú òtútù. Àti Tọ́pẹ́ Àlàbí that didn't come out from the car. I don't know, I don't know, èmi ò mọ kankan, but àwọn ẹni yẹn wọ́n fẹ́ pọ́n èèyàn wọn lé, olólùfẹ́ wọn. Job is job.
Yes, na irrespective of the
Irrespective of, but Àǹtí Tọ́pẹ́ ló mọ nǹkan tó ń rí. I cannot blame her. I don't blame people if I don't listen. Òní ti dásábọ̀dù wá sọ pé kálíbà àwọn èèyàn tó ń rí ni á jẹ́ pé àwọn mọ́tò ńláńlá. At least tírú kálíbà tèmi bá lè sọ̀kalẹ̀, àwọn kálíbà tírú mi bá rí tí mo yọ̀ mọ́ wọn. Ah ah, mo jẹ́rìí Àǹtí Tọ́pẹ́. Àǹtí Tọ́pẹ́ ò ṣèyàn bẹ́ẹ̀. Mo jẹ́rìí wọn. Kálíbà àwọn èèyàn tèmi rí tínú mo ń dùn. Mi ò lè gba Paris lọ ṣe birthday mi. Ṣé mi ò lè travel lọ anywhere in the whole world lọ ṣe birthday mi ni? But I prefer doing it in the midst of these good people, these rich people. They left their home, time which money cannot buy, to come and celebrate with me. You don't understand?
Òun lèmi fi wọ́n ṣe ẹ̀yẹ. Ọlọ́run ló mú wọn. Ìfẹ́ àtẹ́mi kó bá tún rí àǹtí Tọ́pẹ́ Àlàbí, màá dá ìṣẹ̀lẹ̀ pé ó ṣètò bá ń jojú wọn. Mo ti wọ́n nu wọn. Ẹ máa jẹ́ ká náwó nínàkúnà. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ọkọ àǹtí Tọ́pẹ́ sọ wípé àbúrò mi ní Lizzy, tó bá fẹ́ ṣe party, á pè mí. You don't understand? Táǹtí Tọ́pẹ́ bá ń wò mí, ẹ wò mí dáadáa. I love you, I love your music, but I don't need you. What do I need you for, sis? Bí kẹ́ ẹ sọ pé fẹ́ ṣe party nsìn, káǹtí Tọ́pẹ́ Àlàbí wá sanwó fún mi. Owó kí ni mo fẹ́ gbà? Kí ni mo fẹ́ gbowó fún? Káwọn fans àti Tọ́pẹ́ Àlàbí wá dúró, wọ́n ní Lizzy afẹ́ kó lọ ṣe MC ní party àǹtí Tọ́pẹ́ Àlàbí. Kí wá débẹ̀, kí wá ní ìbọn lẹ́nu mọ́tò. The reason is best known to her. Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. Èmi tèmi nìyẹn, títí wọn ọ̀tọ̀ ni. But mo kàn fẹ́ everybody fẹlẹ́ ìkẹ́kọ̀ọ́ wípé tí kókó bá ń lé, tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdò, a dẹ̀ máa ń jorí màdò, àjò lè kanná làkíndé. Tá bá ti dé level kan nílé ayé, ká wà careful. Even if you are not coming down, make friends with them, ẹ̀dọ́ wọn padà. Torí pé ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ẹni tó fún yàn ní 3.5 million, ó lè fún yàn ní 3.5 billion. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn èèyàn ńlá ni. Ẹ rò pé lóyìnbó náà wà, some of them are in Nigeria. They can use their international number to contact you. We have prominent personality among us. Olóríire alálùbáríkà wo ló fẹ́ kíró àwọn Ẹsábọ̀dù báyé jẹ́ tán? Wọn ṣáà ní ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Ọ̀dọ̀ àti Tọ́pẹ́ nìkan lọ ṣe ṣóò sí. Wọn ò lè ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Wọn ò lè ṣe ṣóò sọ́dọ̀ tèmi. Àti Tọ́pẹ́ nìkan lọ máa ṣe ṣóò fún. The reason is best known to her. Ẹgbọ́n tẹ́sábọ̀dù sọ, ẹgbọ́n kan tẹ́sábọ̀dù sọ, Ẹsábọ̀dù sọ pé àǹtí Tọ́pẹ́ sọ pé ríṣiríṣi lọ̀tá wa, pé literate lọ̀tá wa, pé àwọn ọ̀tá wa. Ẹ jẹ́ gbádùn Ẹsábọ̀dù díẹ̀ sí.
Nígbà tó máa ráwọn tó máa tó pàdé ẹ lórí pé gbogbo wọn rí wọṣọ wọṣọ rìnṣìnrìnṣìn, kò sí ètò wọṣọ gidi, kò sí ètò lè sí kàràtì, kò sí gbogbo wọn ń pariwo bí ọmọ ẹlẹ́ran, bí ọmọ alágbó. Bí àbúrò mi Tọ́pẹ́ ṣe di Akínbọ́lá takú ní ìgbà sọ̀ka.
Ok, àbúrò Ẹsábọ̀dù làǹtí Tọ́pẹ́ Àlàbí. Ẹ̀yin náà ẹ wò gbésí ayé yín. Àbúrò Ẹsábọ̀dù lẹ lọ sanwó fún. Ẹ wo láìfù yín, ẹ wo láìfù yín. Aṣáàbúrò aṣabikiri ṣẹ́tìrí, aṣáàbúrò aṣabikiri lẹ lọ sanwó fún. Ọlọ́run ló mú yín.
Wọ́n ti lọ sọ fún ọmọ ìgbọ́n kàní nínú ilé wípé ọkọ yín o, ìyẹn láti orí ẹja, wípé ó ti gbé surprise Tọ́pẹ́. Ló bá fọ́ dìde lórí àga, ló bá ń gbé lórí àga pàà. Tọ́pẹ́ Àlàbí ènìyàn kò mọ̀ jáde.
Ọkọ mi ń jó sí Tọ́pẹ́ Àlàbí lórí. Ṣé àǹtí Tọ́pẹ́ Àlàbí jẹ́ Saoty Arẹwà ni? Àbó jẹ́ àbójá pọ́nlé? Even Saoty Arẹwà, Alhaji Àpọ́nlé, Alhaji Saoty Arẹwà. You don't understand? Níbi tá a dẹ̀bọ́jú orí wa délé nì, níbi tá a bá yé wa dénú ayé, àwọn páwọn eléyìí ti tàjò gbé sájò wọn ọmọ bá ṣe tó.
Mo ní kò mọ̀ jáde ní àwọn dá 350 padà ní orí ẹ̀yà fóònù ní àlọ́.
Point of correction, 3.5. Wọn ò tán, wọ́n lé wọn jáde ń bì ní. Wọn ò tán, wọ́n work wọn out, wọ́n work wọn out ní níbí báyìí. Wọ́n insist pé kán dá owó wọn padà. Tó bá ti dáwó padà ní kán tó ṣí géètì fún wọn. Wọn ti tán dówó padà náà tó ṣí géètì.
Ni bàbá sọ wípé wọ́n ní kíyà tó lọ ní gbèsè tó láti gbọ́, wọ́n ní ìyàwó pé à ṣé bá di àbúrò rẹ̀ Àbúrò ọkọ rẹ, bàbá fẹ́ràn Yorùbá wọlé. Ẹ̀gbọ́n náà, ṣé kí ló ní ìyàwó nítorí àwọn ọmọ tó dìde ẹ̀kọ́ tó sì mọ̀ pé èpè lẹ máa ń.
Àṣà àti ṣe bẹ́ẹ̀ de wa tán, iye òdẹ̀kùn ẹ, à ń ṣépè bẹ́ẹ̀ tó bá ṣépè fún wa. Bó bá ṣépè fún wa, wàá máa lọ lọ. Ẹ bá ti wù èpè fún wa, à ṣépè fún wọn náà. Ẹ bá ṣépè fún wa, à ṣépè fún ẹ. Aṣábí kiri, mò ń gbádùn ẹ. Ìwọ gangan ló make birthday mi, mò ń gbọ́. Àṣà àti ṣe birthday wa báyìí, àdúpẹ́.
Ṣé ìjà lẹ máa ń jà, olè lẹ máa ń jà, ó kù tọmọtọmọ kí a máa kọrin pé.
A tún máa ń jalè, ó dà.
Láti inú oyún kẹ máa sọ wípé ó kù tọmọtọmọ títí ìdààmú ọwọ́ o, ọ̀gẹ̀rẹ̀ nífẹ̀ẹ́ alákòókà ìgbà mo wà lọ́mọ ọwọ́ bàbá lábúlé.
Olórí burúkú awáyé má ṣe rere ẹ, nígbà tó ń jẹ igi àṣẹ, tó fi ń wọn èpè fáwọn ọmọ ẹ, tó ti fojú sunkún, ebó ń dùn mọ́ ẹ ń gbà yẹn. Aṣábíkiri, olórí burúkú awáyé má ṣe rere. You want to give and you don't want to take, it's not gonna work. Orí pé olórí burúkú awáyé má ṣe rere ẹ náà ti yọ lé ọmọ tí nà dànù. Orí pé ń sìn yìí lọ́dún kọ́ bẹ̀rẹ̀ olè dúmọ́ta tí n bá máa bẹ̀rẹ̀ lórí àwọn vendors ẹ̀ ń sìn, àríwá tuta. Tí n bá máa bẹ̀rẹ̀ àríwá tuta, àwọn èèyàn rí ẹ̀ ń sìn, àwọn èèyàn rí ẹ̀ ń sìn.
Ṣé ẹ mọ̀ wípé iye ò súnmọ́ yóò mọ̀ pé àwọn kálíbẹ̀ èèyàn wo ló wà tó tún jẹ́ Nàìjíríà títún iṣẹ́ lu òyìnbó táwọn sẹ́nitọ̀ máa fly wá o, ó rò pé kò ṣe.
Àwọn senator fly wa, wọn fly wa. Ẹ sábọ̀ gbogbo eré tó sá sójú òbó. Mi ò ní láti gbá àwọn senator mi síta. Ẹ wọ́ọ̀tì àwọn tó lè ra àwọn senator mi. Ok, ẹ ti ríbi tí náà kí ti wọ́ kíní. Ẹ sábọ̀dù mo pè mo ya dànù ni. No be jare, the birthday is sweet, but I don't understand why àti Tọ́pẹ́ ẹ wá àwọn nìyẹn, àwọn aláwọn nìyẹn.
Kò máa rí Sanwó-Olú, ó rò pé bó ṣe bá
Ẹ tí n bá fẹ́ wá rí Sanwó-Olú torí birthday mo ṣe máa rí Sanwó-Olú. Tí n bá fẹ́ rẹ́gbọ́n mi àtàtà, máa rí wọn lórí ọ̀rọ̀ àwọn property wa. I don't misuse my contact. My contacts are very, very crucial. My contacts are very, very important. I'm not a lazy bastard bí ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin àdótòṣì group of blackmailers. I can't use. Kí ló wà ní birthday? Kí ló special ní birthday? Àwọn tèmi ti celebrate mi. I use Governor Sanwó-Olú for good things. I use all my contacts for good things. A kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a ṣe gbogbo òṣì bẹ́ẹ̀ yẹn. Mo ń gbọ́.
A rí àwọn ajagun balẹ̀ kò tí ì step down.
Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀? Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀? Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀? Máa bàbọ̀. Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀ o? Ṣe rí o? Ṣe rí o?
Àbúrò mi, mo sọ fún ẹ, mo bọ̀ sọ̀rọ̀ nígbà tó.
Àbólórí burúkú lélẹ̀. Ó ní you started it when she did her birthday. Ẹ̀yin èèyàn, ńgbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, ńgbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, ẹ mú ibi tí mo ti wá fún olórí burúkú awáyé má ṣe rí ẹ. Sábọ̀dù yìí ló wá fún mi recently o. Kò sọjọ́ kan tẹ́ Sábọ̀dù ṣe ṣó fún mi o. Olórí ìwọ tó sọ̀rọ̀ ẹ pé you came for her during her birthday, tó wáyé pé tòótọ́ ni o free, àmọ́ tó wáyé pé rọ́ ni, bó bá bí gbọmọ wàá fọwọ́ ẹgbẹ́ wọn sí. Ẹ lọ bè lọ́wọ́ anybody, ó ń wò ni. Nígbà tó ṣe birthday ẹ̀ tán, ó wá bẹ̀rẹ̀, ó ní Lizzy, mo rí pé ó dákẹ́ fún mi. Ó lóun ò ní dákẹ́, fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ. Ó dẹ̀ ń ṣe ṣóò fún mi, mi ìdẹ́sàn kankan. Kódà yìí tó yẹ kí n fi dárúkọ ẹ̀ níjẹta àbí ìjẹrin, mi ìsàn kankan. Nígbà tó gbé fèsì jáde, fèsì mi ní sáì tó gbé jáde, ṣé mo ṣe ṣóò fún? Ṣé mo ṣe ní ṣòó fún fèsì mi tó gbé jáde? Ṣé mo sọ kankan? Alólórí burúkú lẹ́sàbọ̀dù sẹ́ Ẹsàbọ̀dù tiẹ̀ ló máa ń dùn ẹ̀.
Ṣó dẹ̀ rí ibi tọ́lọ́ ń ba tiẹ̀ jẹ́ dé? O ò lọléèwé, o ò kọ́ṣẹ́ ọwọ́, o ò ráyé wá. Gbogbo àwọn tó gbé polówó fún ẹ, o tún ba tiwọn jẹ́, o ba tiwọn jẹ́ beyond repair. Orí bóyá ṣẹ̀sìn yẹ máa wo ó ṣẹ̀sìn o.
Wà ní Texas, Houston, àbúrò mi, ọlọ́mọ òṣèlú kó sínú ẹ̀mí tó gbaṣẹ́ ń gbà mí ẹ̀ nítorí ẹ̀mí Ọlọ́run ò ní dágbére ẹ̀ àbúrò mi ní bí mo ṣe ń sọ lọ.
Aṣàbíkiri.
Bí mo ṣe ń sọ lọ, nígbà yà ń jókòó sínú bọ́ọ̀sì ẹ̀ kò tí ń tẹ́ bọ́ọ̀sì ló bá rí gbogbo àwọn ọmọ nǹkan jáde, wọ́n ní wọ́n ran wọ́n rán wọ́n ní pínṣín pínṣín kó kájọ láwọn tó ń máa tọ́ wa bẹ̀ àwọn kékeré.
But wọ́n san 3.5 million, wọn ò dẹ̀ mature. Àwọn ọmọ pé àti Tọ́pẹ́ máa ń wojú kọrin ni àwọn ọmọ kí sì ta ti mọ̀. Ẹ má worry, ẹ má wọ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ bá fẹ́ gbowó padà ní venue pẹ̀lú mọ̀pó, they worked àbí Alhaji lo. No, even today I'm telling someone that I respect the way you give her time. Ẹ ti rí to enjoy her birthday. Ẹ ti rí ṣẹ́rí kí n dá sọ̀rọ̀ birthday ẹ̀, ẹ kì í ṣe show fún lọ́jọ́ birthday ẹ̀. Before birthday ẹ̀, ẹ kì í wá fún ọjọ́ kejì birthday ẹ̀ ló ti bẹ̀rẹ̀ show fún mi. Ó ní Lizzy ó dákẹ́ o, òun ò ní dákẹ́, òun ò ní fi ẹlẹ̀. Fúnra rẹ̀ ló ń sọ, fúnra rẹ̀ ló ń fẹnu ara ẹ̀ sọ. Ó dẹ̀ ṣe show fún mi láti gbà yẹn títí dé mi.
Ayọ̀ balẹ̀, ọkàn balẹ̀.
Ó mọ̀ pẹ́lẹ́sìn ni ó gbọ́dọ̀ máa ṣe mọ̀ pé birthday mi tí mo bá ṣe báyìí, birthday mi ò ní trend. Àwọn photoshoot mi yẹn kẹ̀dẹ̀ ní ó mẹ́ẹ̀ ìṣó ìṣó.
Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Jí láàárọ̀ ìgbà mo ní ha, mo ṣáà mọ̀ pé ìyá yìí máa gbé ara tuntun dé ní wò látòkè dé.
Mi ò ta sí o. Kódà ó ṣe show kan fún mi níjẹta àbí jẹrin, ó lọ mú show yẹn, mo ṣe ní site, kò sí tí ó attack business mi nínú show yẹn. Mi ìdánù, kódà mi ìdárúkọ ẹ̀, mò ń wo ni, mi ìdárúkọ ẹ̀ o. Ẹ lọ mú bí tí mo ti dárúkọ ẹ sá, mò ń wo ni, torí mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni. Ó máa ń ṣabi kiri ni, ó máa ń ṣa ibi kiri ni, aṣabi kiri ni, olórí burúkú ẹ̀dá ni. Ẹni tó kọ̀ fi titi ẹ̀ kó bá òun làánú ẹ̀ ṣe mí. Àǹtí Tọ́pẹ́ ṣe ṣáwá òkè sister mi e choke ṣẹlẹ̀ ni pé not even today I'm telling someone that I respect the way you give her time to. Ẹ ti rí, ó máa ń ṣàbí kiri ni. Àwọn ẹ̀kan sọ pé 4 million làwọn fún wọn náà, 3.5 pa 4 million lẹ́sàn wàhálà o. Kí lẹ wá lọ síbẹ̀ bọ́ẹ̀ mọ̀ pé ní ẹ close mẹ́sà board now. Why did you do that? You shouldn't have do that now. Èèyàn máa ń wo bàrí èèyàn ni. Ẹ̀yin lẹ gbéra yín lọ bẹ̀. Wọ́n ní 4 million náà sọ, not 3.5. They are doing this to bring down your person. Ìgbà tí ò ṣe pé bóyá mo talẹ̀ fún yàn, mi ò fún. Nobody can bring down my personality. The only thing that can bring down your personality is when you are fake, when you are not genuine, when you dupe people, when you are evil. I'm doing well, I'm doing beautiful well. Gbogbo bẹ́sàbọ̀dù ṣe ṣorí burúkú ẹ̀tọ́ ẹgbẹ́ tó sọ pé máa ń fìhàn ní mí kẹsàbọ̀ tó lè jáde kó tó lè pè mí ní máa ń fìhàn. Ẹ mọ̀ nǹkan tójú ẹ̀ ti rí, ẹ mọ̀ ohun tó ti gbọ́, ẹ mọ̀ ohun tó ti jọ sọ kó tó lè pè mí ní máa ń fìhàn. Kẹsàbọ̀ tó lè pè mí ní máa ń fìhàn, kẹsàbọ̀ tó filẹ̀ fún mi pé máa ń fìhàn ní mí. Kí lẹ wá dọ́dọ̀ àǹtí Tọ́pẹ́? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Kí lẹ fẹ́ fà àǹtí Tọ́pẹ́ ṣe? Ṣé 5 minutes àǹtí Tọ́pẹ́ ló fẹ́ move mi? Àwọn ọmọ eléwì yẹn, mo gbádùn wọn. Kí ni wọ́n fẹ́ kọ? Tí bá nídìí orin àǹtí Tọ́pẹ́, máa lọ online, máa lọ reels.
Máa lọ download orin wọn, máa gbé, máa, sorry, máa fi sórí kìíní mi. Reels yẹn kẹ̀dẹ̀ ní data mi, wọ́n tún fáǹtì Tọ́pẹ́ lówó. So why? Oh. Èrè àsálátù ó wà ń bẹ̀. Èrè àsálátù tún máa fún wa lálùjọ. Àpọ́nlé ànábì wà ń bẹ̀.
Yusuf Olóòtú mélòó mélòó.
Ah ah, Muslim ni wà náà.
Wọn láàdúrà.
Surprise làwọn náà pè é. Gọ́sọ́ bá sọ fún mi, a ní ẹ má kówó yín tó tó bẹ́ẹ̀ yẹn. Ẹ má tó tẹ bá fẹ́ àǹtí Tọ́pẹ́, mi gan lè lọlé wọn. Àǹtí, mo fẹ́ ṣe bẹ́ẹ̀dì lọ́jọ́ báyìí, mo kàn dé fẹ́ kẹ́ kí mi ẹ̀yìn àtọ́nkú, ó ti tán. Àwọn tó ti ń kọrin fún wa lọ́fẹ̀ẹ́ láti jọjọ́ yìí, kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some ó dábẹ́ ṣe tẹ́. Bọ̀bọ́ kan wà lórí Facebook, Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Tó bá fún Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ní 1 million, á ṣe ewì kọ́. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ wọn ò bí iye èèyàn. Ah. Ó ní bọ̀bọ̀ kan tó ń kọrin Islam báyìí, ọmọ ẹ mórí kọ kú kẹ fún 1 million, ó máa ṣorin kọ. Ẹ̀gbọ́n Eunice Ibitola sọ pé, "I hardly comment, but let me tell you, I appreciate your maturity today. She fucked up and she's regretting it. Stop calling her her sister biko." Eunice, Eunice, ohun táyé ò fi sí yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹni táyé ti dọdẹ àti gbé ṣubú, wọn ò ní fi kọ́ yín lọ́rùn. Maybe you are just joining me, maybe you don't watch me. I'm ahead of blackmailers. Àríkẹ́, kí ni màmí ṣe? Tèmi yé mi o. Bóyá ẹ ṣe ń tẹ̀lé mi, ẹ mọ bí mo ṣe máa ń roll. She has returned the money and they asked her to leave this place. You don't understand? Ńgbà tẹ́ mọ̀ pé àbúrò Ẹsábọ́ọ̀dù lè yàn, ẹ mọ̀ pé jọ́tẹ̀ ti sanwó lẹ́sàbọ̀dù ti mọ̀ pé fẹ́ pè wọ́n. Everything is planned work. Ah, God. Kò sẹ́ni tí ò ní dùn gbọ́. Gbogbo ìjà kọ́ lèèyàn ń jà. Ẹrù tí ò ń ṣe tèmi kọ́ máa fi kọ́ mi lọ́rùn. Kì í ṣe fídíò. Are we enemies? Am I Aunty Tope's enemy? So I should do video where they sent Aunty Tope out? I'm not her enemy. If I know when they are even doing all this shit, I would have controlled it. Gbogbo ohun téèyàn kan ti fayé ẹ̀ kójọ kò ní tọwọ́ tèmi bàjẹ́ o. Òkìkí àtògo táǹtí Tọ́pẹ́ tó ti gbogbo ayé ẹ̀ kójọ, ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ, ọjọ́ kẹrẹ́ débi sùn, gbogbo ohun tó ti fayé ẹ̀ ṣe, òun ṣọ̀dọ̀ tèmi níbí, òun ṣọ̀dọ̀ tèmi níbí. Ẹ̀yin tẹ́ dáwó tẹ́ bá mi pin àǹtí Tọ́pẹ́ Àlàbí, ojú òní tì yín, ẹ̀ ní ṣẹ̀sìn. Àbùdí tolókun, àbùdí ní tọlọ́sà.
Ọlọ́run á bá mi bùkún yín, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ kéré òkú délé. Àwọn tó wà Nàìjíríà nu yín, àwọn náà aṣoríire. Gbogbo wa pátápátá lájọ máa ṣoríire. Gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi lénìí, mi ò fojú pa kankan rẹ́. Mo kàn wò pé 3.5 million yẹn, 3.5 million yẹn àbí 4 million lọ́dẹ̀ lẹ́sàn, a lè fi ra àlùbáríkà tó pọ̀. Tá bá kó dé hospital, tá bá kó dé ọgbà ẹ̀wọ̀n, àwọn ẹlòmíì tó yẹ pé little money ló kù tó fẹ́ fi bail wọn, tá bá kó dé hospital, àwọn aláboyún wà ń bẹ, aláìsàn wà ń bẹ, that 3.5 million, 4 million goes a long way. Ẹ gbọ́ mi, ibi tínú ti bí èmi nìyẹn. Ẹ̀kọ́ sọ pé Temisan Nation, Esabod has escalated it already. We have to see our own side of the story. Èmi ò rántí Tọ́pẹ́, mi ò rí wọn, èmi dẹ̀ kọ́ ni mo pè wọ́n. Èyí tẹ́ fowó pè wọ́n, ẹ bá ṣe bẹ́ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ wọ́n sọ pé 350,000 lẹ́sàn. Ṣẹ́rí nígbà míì wà tábà fẹ́ bẹ́ lómi ìjà torí effect tó bá máa ní ní side wa, tá bá wà ní public domain. Àti Tọ́pẹ́ òun ṣọmọ kékeré o, òun ṣọmọ kékeré o. Àti Tọ́pẹ́ àgbà ọ̀jẹ̀ ni wọ́n o nínú iṣẹ́ ká lọ kọrin fún yàn o. Ayé ò ní mú wa, mò ń sọ tèmi o. Aha. Guys, játijàti tẹ́sábọ̀dù ń sọ nìyẹn tiẹ̀. Ẹ ṣé, ẹ ṣé. Orí jájà ṣé o rè? Ṣé irin kọ́lẹ̀ èèyàn kan fi síbí báyìí?
Ẹ má fọ ọkọ rẹ̀.
Ó mú kiri tiẹ̀ má lọ fọ́ ọkọ̀.
Ẹ ṣe gan.
Ẹ ṣé ọkọ mi, wọ́n ṣe.
Ó dàbọ̀ mà, ẹ̀mí á ṣe.
Ẹ ṣé o, ẹ kú dìde o, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé o. Ẹ sábọ̀ lo escalate ẹ rí i pé mo manage ẹ, mo ò dẹ̀ lè manage ẹ jù báyìí lọ. Ẹ jẹ́ ká ṣe fàájì wa. Gbogbo yín tẹ́ dìde, tẹ́ travel wá, mo dúpẹ́ o. Gbogbo yín pátá tẹ́ fún mi ní gift, tẹ́ ṣe dáadáa fún mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Look at me, I am super happy, and you are the reason behind my happiness. Thank you so much. You guys make me happy. You make me happy. You make me happy. You make me happy. Ẹ̀yin Adébọ̀, àwọn warriors make me happy. Wọ́n fowó bá mi ṣeré, wọ́n spoil mi silly, wọ́n spoil mi silly. Ah, láǹtí Tọ́pẹ́ gan bá wọlé, wọn ní jẹ́ aráyè ṣe fàájì wa. Tó bá ṣe ṣe á ṣe fàájì á pọ̀. Ọ́fíìsì yá lítà ẹ̀ abimọ̀kúrọ̀ ni wọ́n bá wọlé, wọn níjà ṣe fàájì. Á ṣe fàájì. I was happy. Ọjọ́ ni mo ti rérò bẹ́ẹ̀ yẹn. I was happy. I was so happy. Adébùkọ́lá sọ pé this woman fine, beauty dey, ọgbà dey. Ẹni ọlá tèmi Tọ́pẹ́ sọ pé if she go sick, if you say na that time warapa go come. Yeah. I'm happy. Gbogbo àwọn tó wálé nísìn, ó gba àwọn press mama cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀. Eh, you don't know how happy I am, I swear down.
Èèyàn kan fún mi ní gift kan lénìí, gift yẹn rẹ̀ dùn mọ́ mi. Báwo yẹn tọ́rẹ̀ mi kan fún mi? Báwo ọmọ àwọn èèyàn yẹn ń fún mi lówó? Mo lè wọ́n pé mi ìfowó ẹ wòye délé fún mi. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Mi sọ fún ọ pé mi ìfowó sórí wọn. Ń bọ̀. Wo gift owó náà fún mi lọ yẹ. Wo birthday. Ee, mo ní mi ò fowó owó yìí sìn. Ẹ mọ̀ pa máa fẹ́ ra nǹkan fáwọn aláìní ni. Gbogbo owó tẹ fún mi fún birthday yìí, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá fún mi lẹ́ni tí fún birthday àdàntì, ẹ má kí n fi owó birthday mi sínú owó business. Mo bẹ̀ yín ni. A máa yọ, a máa fi ra nǹkan fáwọn aláìní, a máa fi tọrọ orí fún yín. That's how I used to do. Òun ni owó yẹn ṣe ń dùn mí pé 3.5 fún kíni, 4 million fáǹtì Tọ́pẹ́. Wọ́n lè gbà lọ́wọ́ ará àtàbọ̀, kì í ṣe lọ́dọ̀ títí wa. I pretty lady, can you marry me? Can you marry my dad? Yes, I'm single. I'm single and searching. I can marry your daddy, Morenike sexy. Yes, I'm single and searching. Go and enjoy your wedding. Ẹ ṣé, ẹ ṣé. I'm single and searching. Inú mi kàn dùn ni. Ó wà náà tó jẹ́ kí birthday mi dùn. Ọlọ́run á bá mi múnú ẹ dùn. Àwọn bíbí ti spoil mi sí i. Òrírò ni wọ́n rírò ṣe pọ̀. Oh God, I'm blushing. I'm blushing. Thank you guys. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bú Àǹtí Tọ́pẹ́ ní platform mi. Tó bá jẹ́ followers mi, tó bá jẹ́ fans mi, má bú Àǹtí Tọ́pẹ́. Mo bẹ̀ ẹ́ ní o. Ohun tí ò ń ṣe tiẹ̀, ayé ò ní di mẹ́rù ẹ̀. Kò sógun mọ́ lórí social media, kò sí jà mọ́, kò sọ́tẹ̀ mọ́. Àǹtí Tọ́pẹ́ is not a speaker. Ẹ gbọ́ mi, ẹ fẹ́ sọ fún mi pé moment tí Àǹtí Tọ́pẹ́ wà báyìí báyìí báyìí, ẹ mọ̀ pé moment of àwọn kọ́kọ́ lè ti hàn sí wọn, but tí ò ní ṣe rí, tí ò ní ṣe reverse. Ẹ má bully anybody níbí. Ẹ jẹ́ ká fi energy wa, ẹ jẹ́ ká lọ fi ṣiṣẹ́, ká make owó. Torí mo rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ káàntì Tọ́pẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò, ẹ ti wá ń comment bí ẹ ń ṣe pé fáǹtì Tọ́pẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ lórí aago tẹ́ ẹ jò bọ́lẹ̀, ẹ̀yin lẹ tí wá ń ṣépè fọ́tẹ̀ ń bí. Ẹ má instigate ìjà lọ́dọ̀ tí mi ò bá àǹtí mi jà, àǹtí mi ni. Ta ló ń ba iṣẹ́ mi jẹ́ mi ẹ pé she is not single? Bàbá ọba, come and carry your wife. Ṣèyí ẹdun, ọmọ mi alálùbáríkà, Ṣèyí baby, ìyá àbèjì mi ọ̀wọ́n. Ẹ má bá àǹtí Tọ́pẹ́ o. Àwọn tó ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù yẹn, àwọn tó ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, àwọn náà wá ń ṣépè fún wọn bí, kì í ṣàwà. Àjẹ́ làwọn bí, àjẹ́ ni. Ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó fún mi lẹ̀. Ṣé wọn pé mi fẹ́ ṣe birthday? Ó ti burú jù. Ọlọ́run nìkan ló lè yàn àǹtí yẹn lọ́wọ́ wọn báyìí. Wọ́n máa jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbẹ́nu sí máìkì kó tọrùn aṣọ ṣe àbójúsọ àfẹnusọ. Wọn ò gbọ́ràn, etí wọn ti kó, etí wọn ti lálẹ̀. Ìbá àwọn eléyìí ṣì ń ta, ìbá àwọn kan ṣì ń sọ̀rọ̀, àwọn kò ní sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa pick on it. That woman want to fight and Tọ́pẹ́, but I like the way you handle things. Èmi ẹ ọ èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ọ a ní wọn ò ní fèèyàn kọ́ mi lọ́rùn, iṣẹ́ tó ti parí ni.
Tó bá ti gbára ẹ̀ lẹ̀ tán, control ẹ̀, wọ́n control ẹ̀ lọ báyìí, wọ́n pàdé ẹ̀ báyìí, wọ́n mú sí fún ẹ. Innocent person wọ́n máa fi kọ́ lọ́rùn. Èmi kọ́, èmi Lizzy Anjorin ṣe birthday, wọ́n tún fracalize ẹ̀. Táwọn bá dẹ̀ ṣe birthday wọn, ò ní gbọ̀n kankan lọ́dọ̀ Lizzy. Aláṣà máa ń ta wọn,